Ẹ̀yin òbí Kékeré Akin náà, Best Oyins Aluminium Group of Company, wọ́n ní kí n bó káàdì fún yín. Ẹ rán mi létí kí n bó káàdì fún yín kó tó di pé ẹ kúrò lórí ètò. Ìyá bá ń gbé gbòǹgbò yẹn sókè fún wọn káwọn náà kàn dúpẹ́ ọwọ́ ìkànnì Fresh àti Best Oyins Aluminium tí wọ́n ní kí n bó káàdì fún yín, gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún wọn. Ó yá.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Best Oyins Aluminium, iléeṣẹ́ yẹn ò ní jóná o. Ọlọ́run mọ̀ fi ọ̀pọ̀ rọ́pò sí iṣẹ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ lórí iléeṣẹ́ Fresh FM náà, gbogbo ibi tí wọ́n lè tòtò sí, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan o.
Àmín.
Gbogbo òkú wọlé òkú jáde sí Fresh FM, Ọlọ́run ní kó ṣẹlẹ̀ o.
Àmín. Ẹ ṣàgbóyà bàbá Kékeré Akin kejì.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn fún àwọn Kékeré Akin lórí ètò Kékeré Akin. Ọwọ́ wọn mọ̀ ròkè o.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín.
A sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM náà fún ètò pàtàkì tó ń gbé kalẹ̀ fún àwọn èwe yìí. A dúpẹ́ lọ́wọ́ wọn, iléeṣẹ́ yìí ò ní jóná o.
Àmín.
A sì tún rọ gbogbo àwọn tí Ọlọ́run bùkún ní àwùjọ pé kí wọ́n máa fi ẹ̀bùn ránṣẹ́ sí orí ètò yìí, torí pé ètò tó ṣe pàtàkì ni, ètò yóò gbọ́dọ̀ kú o. A rọ̀ wọ́n kí wọ́n bá fi ẹ̀bùn ránṣẹ́, kí wọ́n sì wá máa ṣèpolówó ọjà wọn ní ètò yìí. Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́ o.
Àmín. Ẹ ṣe àdúyà bàbá Kékeré Akin kẹta.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM, iléeṣẹ́ ò ní bàjẹ́ o.
Àmín.
Yóò máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín. Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kó ẹ̀bùn fún àwọn ọmọdé yìí láti máa fi gbé àṣà èdè Yorùbá lárugẹ. Ọwọ́ wọn yóò máa ròkè lórúkọ Jésù, wọn ní dẹ́ni ẹ̀yìn.
Àmín.
Bí ilẹ̀ Yorùbá ṣe ń tẹ̀síwájú, ayé tiwọn náà yóò máa tẹ̀síwájú.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àǹtí Kékeré Ẹkùn Ọdẹ ni, ayé yín ò ní bàjẹ́, ilé yín ò ní dàrú.
Àmín. Àmín.
Gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Gbogbo àwọn aláṣẹ àti olùdarí nílé iṣẹ́ yìí, Jésù máa wà pẹ̀lú yín o, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Ẹ ṣe àdúpẹ́. Àwọn tí wọ́n ń.